Ayẹyẹ náà ló jẹ́ láti fi ṣayẹyẹ ìfarajìn àti ìsìnrú fún ìdàgbàsókè àwùjọ àti níní ipa tó lóòrè nígbèésí ayé àwọn ọmọ ilẹ̀ Gbàgúrá. Èyí ni àwọn èèkàn jàǹkànjàǹkàn tí ó jẹ́ ọmọ ilẹ̀ Gbàgúrá èyí tí wọ́n ti di ipò ìjọba mú tẹ́lẹ̀ rí àti lọ́wọ́lọ́wọ́, àwọn adáṣẹ́sílẹ̀ àti àwọn mìíràn tí wọ́n ti pa kún ìdàgbàsókè ilẹ̀ Gbàgúrá ní ọba àlàyé ọ̀hún fi àmì ẹ̀yẹ dá lọ́lá fún akitiyan wọn, fún ipa tí wọ́n kó fún ìdàgbàsókè ilẹ̀ ọ̀hún. Àwọn tó gba ẹ̀bùn ìdánilọ́lá ọ̀hún fi dá Ọba Saburi Bakri lójú pé àwọn yóò túbọ̀ máa ṣe àtìlẹ́yìn fún ìṣàkóso rẹ̀ síwájú sí i fún ìdàgbàsókè ilẹ̀ náà. Àyájọ́ Gbàgúrá ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀ ni ó jẹ́ oníbejì pẹ̀lú ayẹyẹ ọdún kejì lórí ìtẹ́ tí Ọba Saburi Bakri gẹ́gẹ́ bí Àgùrá ti ilẹ̀ Gbàgúrá ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.